We break the news.
In times of universal deceit, telling the truth becomes a revolutionary act.
The president has rolled out a clear plan, but our problem is executing them.
From the corridors of power to the streets of Yewa land, from Nigeria to the rest of the world, we bring you timely reportage from local stories to national and international news at the frontier of truth and at the heart of the people. This is Yewa Frontier, 103.9 FM News.
Good evening. This is News at 5 on Yewa Frontier 102.9 FM. I am Kikelomo Fatuashi. Here are the top stories. Police arrest three suspects over ex-OGTV broadcaster's death. Again, Dangote Refinery reduces fuel price by 50 naira. NECO releases 2026 BECE result, schedules date for receipt examination. The news shortly. And now the news in full. The Ogun State Police Command has arrested three suspects, including a former security guard, over the murder of a former Ogun State television broadcaster Olakitan Oyeshiko and our security guard Pelumi Adetayo. The state's Commissioner of Police, Bode Ojajuni, disclosed this during a press briefing at the command headquarters in Eleweran, Abeokuta today. Ojajuni said that the arrest followed intensive intelligence gathering, technical tracking operations, and forensic analysis conducted by detectives investigating the double murder. The commissioner revealed that a handwriting note recovered from the crime scene played a crucial role in the investigation. One person has been confirmed dead following the collapse of a three-story building complex at Alakija in Oriade Local Government Development Area of Lagos State. The Lagos State Emergency Management Agency Permanent Secretary Dr. Olufemi Oke Osanyintolu, in a statement, said the cause of the building collapse has yet to be established and investigations are expected to commence after conclusion of rescue operations. In the meantime, at least 16 people have been rescued alive from the site of a building collapse in Alakija area of Lagos State as emergency responders continue coordinated search and rescue operations for others who may still be trapped beneath the rubbles. The latest update comes after six additional victims were pulled alive from the debris, bringing the total number of rescued persons from 10 to 16. The National Emergency Management Agency has said ongoing rescue efforts at the site of the five-story buildings under construction, which collapsed yesterday along Odili Road in Port Harcourt, will continue until all persons trapped beneath the rubble are recovered dead or alive. The head NEMA Port Harcourt Operation Officer, Dr. Chidi Ogudu, stated this during an interview with newsmen at the site of the rubbles last night. Ogudu confirmed that so far only one casualty was recorded, while three persons were rescued alive beneath the rubbles and were immediately taken to the hospital for treatment. While describing the incident as unfortunate, Ogudu expressed hope that with the pace of the rescue operations, which he described as a coordinated team of the agencies with the Rivers State government, anyone still trapped will be brought out.
Troops of Sector 2 of Operation Fansan Yamma has arrested a suspected logistics supplier to a terrorist group and recovered 150 pairs of combat boots and other tactical items in Zamfara. In an operational report made available to newsmen today, the suspect was apprehended along the Sokoto-Gusau Road during a routine stop and search operation conducted by troops yesterday. The army stated that the suspect was traveling in a car with soldier covered a cache of military-related items concealed in the vehicle. According to the report, the suspect in his military custody undergoing further investigation, while the recovered items have been secured as exhibits. You're still listening to News at 5 on Yewa Frontier 102.9 FM. Still to come. Again, Dangote Refinery reduces fuel price by 50 naira. Please join us again.
Every business deserves publicity, and that's why we're here to give your business the voice. Yewa Frontier 102.9 FM. For adverts and sponsorships, kindly call 0911 0000 118, 0911 0000 118. Yewa Frontier 102.9 FM, the voice of Yewa.
You're welcome back. You're still listening to News at 5 on Yewa Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incidents in your area, send a message or call 0809 081 1040. And now to the rest of the news. Dangote Refinery has again reduced its gantry petrol price from 1,175 naira per litre to 1,125 naira per litre. Similarly, the coastal petrol supply price of Dangote Refinery decreased from 1,495 per metric tons to, oh, pardon me, please, 1,495,215 naira per metric ton to 1,428,165 naira per metric ton. The development comes as crude oil prices dropped significantly to $69 and $73 per barrel, the same rate as pre-Middle East crisis time. However, Nigerians are clamoring for a further drop in retail fuel to around 800 naira and 900 naira per litre, the rate before the Iran-United States-Israel war, which escalated on February 28, 2026. The National Examination Council, NECO, has released the results of the 2026 Basic Education Certificate Examination, BECE. According to NECO, the results were approved and released following the successful conclusion of the 2026 BECE Award Committee meeting held at the Council's headquarters in Minna, Niger State today. Meanwhile, the NECO Award Committee has approved July 22 and 23, 2026 as the dates for the BECE receipt examination in mathematics and English studies. NECO explained that the receipt examination is specifically designed for candidates with conditional deficiencies in mathematics, English studies, or both subjects. And for foreign and sports news, Temitope Babarinde is standing by.
Good evening. On the Foreign scene, Tanzania is set to host the fourth World Meteorological Organization (WMO) International Workshop on Operational Climate Prediction (OCP4) from June 29 to July 2 in the northern city of Arusha. The Tanzanian Meteorological Authority (TMA) in a statement today said the P-Common edition marks the first time the event will be held in Africa. The workshop would gather around 90 experts from across the globe to explore how scientific climate data can be transformed into actionable insights for stronger decision making, improved preparedness, and more resilient communities. Artificial intelligence (AI) and machine learning (ML) applications would also feature prominently in the discussions. And in the world of sports, Remo Star head coach Daniel Ogunmodede is reportedly on the verge of leaving the club following a breakdown in his relationship with the management. Ogunmodede's time at Remo Star has effectively come to an end, with no possibility of a return despite his achievements at the club. If confirmed, the departure would mark the end of a successful 4-year spell for Ogunmodede at Remo Star FC under his leadership. The Ikenne-based side emerged as one of the top teams in Nigerian football and secured their first ever Nigerian Football League title. That's all I have for you in foreign and sport news. My name is Temitope Babarinde. Over to you, Kikelomo, for the rest of the news.
Thank you so much, Temitope, for that information. And with the sports news, we end the edition of News at 5 on Yewa Frontier 102.9 FM. Well, before we go, a reminder of our top stories. We inform you that the Ogun State Police Command has arrested three suspects, including a former security guard, over the murder of a former Ogun State television broadcaster Olakitan Oyeshiko and a security guard Pelumi Adetayo. We also inform you that the Dangote Refinery has again reduced its gantry petrol price from 1,175 naira per litre to 1,125 naira per litre. The National Economic Council, Examination Council, NECO, has released the results of the 2026 Basic Education Certificate Examination, BSEC. And to stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, kindly send a message or call 0809 081 1040. And that's the news at 5 on Yewa Frontier 102.9 FM, as edited by Oluwafunmilayo Alex Oni. My name is Kikelomo Fatuashe. Thanks for listening and good evening.
From the markets to the villages, from the hills to the towns, one station brings everyone together.
Ọmọ iye wa àtúngbèdé. Àtúngbèdé o, ọ̀nà àrà ló gbà yọ.
This is Yewa Frontier FM 102.9, the heartbeat of Yewa land.
A kì í wí fún onígẹ̀gẹ̀ kó gbẹ́tọ̀ fún ẹ̀mí. Bó bá jẹ́ torin, bó jẹ́ tìlù, àṣà, ọ̀rọ̀ òṣèlú láì figbá kan bọ̀ kan nú. Àwa la ní Yewa Frontier FM 102.9. Ó ti gbéra tán. Ẹ̀sìn funfun ti gbapò kínní ná. Ìlarò nípínlẹ̀ Ògùn la fi kalẹ̀ sí. Ẹ máa gbọ́ lọ.
Àkọ́tún ìròyìn rèé láti iléeṣẹ́ rédíò Yewa Frontier 102.9 FM.
Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú ọjọ́rọ̀. Àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ rédíò Yewa Frontier 102.9 FM.
Olúwaṣeun Ọlájọ́ni lórúkọ mi. Ṣáájú, ẹgbọ́n kókó tí ń bẹ nínú ìròyìn náà. Àjọ ọlọ́pàá fi páńpẹ́ ọba gbé àwọn afurasí mẹ́ta lórí ọ̀rọ̀ ikú akọ̀ròyìn tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ amóhùnmáwòrán OGTV. Iléeṣẹ́ ẹbú ìfọpo Dangote tún mú àdínkù bá owó jálá epo bẹntiró níbi wọ́n ṣe yọ 50 náírà. Àjọ elétò ìdánwò NECO yọ̀ǹda èsì ìdánwò BECE tọdún 2026, bẹ́ẹ̀ ni wọ́n tún kéde ọjọ́ àtúnṣe ìdánwò. Ìròyìn náà rèé lọ́rìn kìnìún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi ọwọ́ ṣìkú ọba gbé àwọn afurasí mẹ́ta tó mọ́ ọkùnrin kan tó ti ṣiṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìlérí lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí wọ́n fi gbẹ̀mí lẹ́ni akọ̀ròyìn tẹ́lẹ̀ rí níléeṣẹ́ amóhùnmáwòrán ìpínlẹ̀ Ògùn, èèyàn ní Ọlákìtàn Oyèsíkù, àti ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ Pẹ̀lúmi Adétayọ̀. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ló ṣe ìfiléde ọ̀rọ̀ yìí lónìí ní olúlu iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta. Ọ̀jájúní sọ pé ọwọ́ kélé ọba tẹ̀ wọ́n látàrí ìtọpinpin àti ìwádìí tí wọ́n ṣe. Ó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ aláfọwọ́kọ sílẹ̀ tí wọ́n rí ní ilé olóògbé ọ̀hún níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ló jẹ́ atọ́nà fún ìwádìí tí wọ́n gbé kalẹ̀. Ìròyìn ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé èèyàn kan ti jẹ́ pé ẹlẹ́dàá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ilé ìtajà ìgbàlódé alájà mẹ́ta tó yálulẹ̀ lágbègbè Alákìjà níjọba ìbílẹ̀ Kanṣu Oríadé nípínlẹ̀ Èkó. Akọ̀wé àgbà fún àjọ tí mójútó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá òun pàjáwìrì nípínlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó yọ̀ǹda. Ó ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ni ò tí ì fojú hàn níbi ìwádìí ṣe bẹ̀rẹ̀ lẹ́yìn ètò ìdóòlà ẹ̀mí. Ní báyìí náà, ó kéré tán èèyàn 16 ni wọ́n ti dóòlà ẹ̀mí wọn lóòyè pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ àjọ náà ṣe ń tẹ̀wọ́wájú nínú ètò ìwákiri àti ìdóòlà ẹ̀mí lójúnà àti lè rí àwọn èèyàn tó kù tí wọ́n bọ́ wá. Ọgbà bẹ́ẹ̀, àjọ tí ń mójútó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ yìí, eyín ni àjọ NEMA, ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé akitiyan ètò ìdóòlà ẹ̀mí tó wáyé níbi ìṣẹ̀lẹ̀ ilé alájà márùn tó dà wó lánàá ní pópónà Ọ́dìlì nílùú Port Harcourt ni yóò máa tẹ̀wọ́ wájú títí di ìgbà tí wọn yóò fi ṣe àwárí gbogbo àwọn èèyàn tó bọ́ wá, yálà lóòyè tàbí nípò òkú. Olórí àjọ NEMA nílùú Port Harcourt, Ọ̀mọ̀wé Ṣídì Ògúndù, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ń tàkú ọ̀rọ̀ sọ pẹ̀lú àwọn oníròyìn níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti gbé wáyé lóru àná. Ògúndù tó fi ìdí ọ̀rọ̀ ìròyìn múlẹ̀ pé èèyàn kan ló sì jẹ́ pé ẹlẹ́dàá nínú àkọọ́lẹ̀ àwọn èèyàn tí wọ́n ti rí níbi wọ́n ti dóòlà ẹ̀mí èèyàn mẹ́ta lóòyè tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Lẹ́ka ètò ààbò, àwọn ikọ̀ ọmọ ológun tí wọ́n ń kópa lábẹ́ ètò Operation Fansan Yamma ẹni wọ́n ti fi páńpẹ́ ọba gbé afurasí kan tí wọ́n ń kó ohun ìjà fún àwọn agbésùnmọ̀mí pẹ̀lú bí wọ́n ṣe gba àwọn bàtà ìbọ̀sẹ̀ tó ń ka rẹ̀ tó 90 níye nínú ètò ìwákiri ilé tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n yọ̀ǹda eléyìí fún àwọn oníròyìn lónìí. Wọ́n ní àfúrásì ọ̀hún lọ́wọ́ kélé ọba tẹ̀ ní pópónà Sokoto sí Gùsù lásìkò tí wọ́n ń ṣe ètò dúróyẹ̀wò tó wáyé lánàá òde yìí. Àwọn àjọ ọmọ ológun ti wá sọ di mímọ̀ wípé àfúrásì náà ní rin ìrìn àjò nínú ọkọ̀ rẹ̀ nígbà tí àwọn òṣìṣẹ́ ọmọ ológun tí wọ́n dá dúró láti yẹ ọkọ̀ yìí wò, ó ní wọ́n ṣe àwárí wípé àwọn ohun èlò àwọn àjọ ọmọ ológun náà ló kó sínú ọkọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti wí, àfúrásì ọ̀hún ní tí ń bẹ nínú agodo àtìmọ́lé àwọn àjọ ọmọ ológun Pẹ̀lú bí ìwádìí bí ó sì máa tẹ̀wọ́wájú lórí rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Àkójọpọ̀ ìròyìn ó lẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ rédíò Yewa Frontier 102.9 FM. Nígbà bá padà dé lábala ìkejì ìròyìn ọ̀hún, ó láti fi tó ń létí nípa ìròyìn bí iléeṣẹ́ ibù ìfọ̀pá Dangote ṣe mú àdínkù dé bá owó jálá epo bẹntiró rẹ̀. Ẹ má yí kó mbẹ̀, à ń padà bọ̀ láìpẹ́.
Ìpolówó ọjà ṣòun làgúnmu òwò fún òwò rẹ tàbí ohun tó ń ṣe lágúnmu ní iléeṣẹ́ wa Yewa Frontier 102.9 FM. Ẹ pè nọ́mbà yìí: 09110000118. Kó lè yé wa yéké: 09110000118. Àti iléeṣẹ́ ńlá, okòwò kékeré, ẹ wá polówó ọjà yín lówó pọ́ọ́kú kí ẹ sì máa ta wàràwàrà.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ láti darapọ̀ mọ́ wa káàkiri gbogbo àgbàlá ayé, ẹ bá a dọ́rẹ̀ lójú òpó abánidọ́rẹ̀ Facebook wa nípa títẹ Yewa Frontier 102.9 FM. Tó bá jẹ́ lójú òpó Instagram, TikTok, ìtàkùn X tàbí YouTube, ẹ bá a pàdé nípa títẹ @YewaFrontierFM. Fún àwílé tàbí ìtanilólobó lórí èyíkéyìí ìròyìn, ẹ kàn sí a lórí nọ́mbà yìí: 08090811040. Ìyókù ìròyìn ọ̀hún rèé. Iléeṣẹ́ ẹbú ìfọpo Dangote ti mú àdínkù bá iye owó jálá epo bẹntiró wọn láti 1,095 náírà sí 1,055 náírà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àdínkù ti dé bá iye owó táwọn alágbàtà ọkọ̀ àjàgbé ń kó epo bẹntiró ní ẹbú ìfọpo náà. Ìgbésẹ̀ tuntun yìí ló wáyé látàrí àdínkù tó dé bá iye owó tí wọ́n ń ta àgbá epo rọ̀bì léyìí tó jẹ́ 79 àti 73 dọ́là níbàámu pẹ̀lú iye owó tí wọ́n ń tà á, nítorí rògbòdìyàn tó bẹ́ kalẹ̀ lẹ́kùn àárín gbogbo ìlà oòrùn àgbáyé. Ẹ̀wẹ̀, àwọn ọmọlẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà tí wọ́n ń pòǹgbẹ pé kí àdínkù túbọ̀ dé bá iye owó tí iléeṣẹ́ Dangote ń ta epo bẹntiró ọ̀hún, kí jálá epo bẹntiró náà já wálẹ̀ sí 800 tàbí àádín ní 1,000 náírà. Wáyé o, àjọ elétò ìdánwò NECO ni wọ́n ti yọ̀ǹda èsì ìdánwò ìwé ẹ̀rí alákọ̀ọ́bẹ̀rẹ̀ tọdún 2026, èèyàn ní BECE. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún ti wí, wọ́n ní èsì ìdánwò náà ló di bíbuwọ́lù tí wọ́n sì yọ̀ǹda lẹ́yìn àṣeyọrí tó kángun ìpàdé àwọn ìgbìmọ̀ tí mójútó ètò ìdánwò ọ̀hún léyìí tó wáyé lólú iléeṣẹ́ àjọ NECO tí ń bẹ nílùú Minna nípínlẹ̀ Niger lónìí. Ẹ̀wẹ̀, àwọn ìgbìmọ̀ tí mójútó ọ̀rọ̀ àmì ìdálọ́lá lábẹ́ àjọ elétò ìdánwò NECO tí wàá fọwọ́ sí ọjọ́ 22 àti ọjọ́ 23 oṣù keje ọdún 2026 láti lè ṣe àgbékalẹ̀ àtúnṣe ìdánwò BECE fún ìmọ̀ ìṣirò àti èdè Gẹ̀ẹ́sì. Àjọ ọ̀hún ṣe lálàyé pé àtúnṣe ìdánwò yìí ní ń bẹ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní ìṣòro ráńpẹ́ nínú ìmọ̀ ìṣirò àti èdè Gẹ̀ẹ́sì. Ìròyìn ilẹ̀ òkèrè. Orílẹ̀-èdè Tanzania ti ń gbáradì láti jẹ́ agbátẹrù fún ètò ìdánilẹ́kọ̀ọ́ àwọn ìgbìmọ̀ àjọ tí ń wojú ọjọ́ lágbàáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 sí ọjọ́ 2 oṣù keje nílùú Arusha lórílẹ̀-èdè náà. Àwọn aláṣẹ ìgbìmọ̀ awojú ọjọ́ nílẹ̀ Tanzania tí wá sílẹ̀ àlàyé nínú àtẹ̀jáde kan tí wọ́n yọ̀ǹda lónìí pé èyí ní ìgbà àkọ́kọ́ tí irú ìdánilẹ́kọ̀ọ́ náà yóò wáyé nílẹ̀ adúláwọ̀. Níbi ètò ọ̀hún la ó ti rí òǹkà àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó tó 70 tí wọ́n yóò wà káàkiri gbogbo orílẹ̀-èdè tí ń bẹ lágbàáyé láti wá wòye lórí ọ̀nà tí fífi ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wojú ọjọ́ ṣe lè di ohun àpérò tí ó mú ìmúgbòrò bá ìlú. Ìròyìn aré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars, Daniel Ogunmọ́dẹ́dẹ́, Inú ní sọ di mímọ̀ pé ó ti ń digbádìgbọn rẹ̀ láti fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà sílẹ̀ látàrí ìyapa tó wáyé láàrin òun àti àwọn ìgbìmọ̀. Àkókò Ògúnmọ́dẹ́dẹ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars ló ti tẹnubodò, tí yóò sì sí eléyìí tó yẹ pé kò sí àrídájú pé yóò padà wá sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, bó tilẹ̀ jẹ́ pé ó ti mú àṣeyọrí bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Bí wọ́n bá padà fìdí eléyìí múlẹ̀, ó túmọ̀ sí wípé ìrìn àjò Ògúnmọ́dẹ́dẹ́ pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars òun náà ló ti wá sí òpin lẹ́yìn ọdún 4. Ó dáa, lẹ́yìn adé orí ẹ̀yà tìjàǹjà àtìjòyè olótùkù, àkójọpọ̀ ìròyìn wa tàṣálẹ̀ òní kò ní ju báyìí lọ, àmọ́ ká tó máa lọ, àwọn kókó amẹ́nubàrí lẹ́ẹ̀kan sí i. Nínú ìròyìn ọ̀hún, ó ní a ti fi tó létí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi páńpẹ́ ọba gbé àwọn afurasí mẹ́ta lórí ọ̀rọ̀ ikú akọ̀ròyìn tẹ́lẹ̀ fún iléeṣẹ́ amóhùnmáwòrán èèyàn ní OGTV nípínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ńlá tó fi tó létí pé iléeṣẹ́ ẹbú ìfọpo Dangote ni wọ́n ti mú àdínkù bá owó jálẹ̀ epo bẹntiró wọn níbi wọ́n ṣe yọ 50 náírà. Lákòótán, ẹ gbọ́ wípé àjọ elétò ìdánwò NECO nílẹ̀ yìí ni wọ́n.